Igi àgbáyùn ṣìkìtì táwọn òyìnbó ń pè ní mulberry tree lẹ́ ń wò tó ń damira yìí, tó ń tú yàáyà bí ìgbà téèyàn bá sómi ẹ̀rọ lẹ̀. Lábúlé Dinosa lórílẹ̀‐èdè Montenegro nígi yìí wà. Ìdí gan-an sì nìyẹn tí wọ́n fi ń pè ní Dinosa mulberry tree. Látàwọn ọdún 1990, 1990s, nígi yìí ti bẹ̀rẹ̀ sí ní damira bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì lọ́dọọdún ló máa ń damira báyìí. Kí ló wáá fà á téyìí fi rí bẹ́ẹ̀ fún igi àgbáyùn ṣìkìtì, àti pé báwo lorúkọ igi yìí ṣe jẹ́ àgbáyùn ṣìkìtì gan? Àgbáyùn ní berry ní Yorùbá. Torí pé èso igi yìí jẹ́ àwọn èso tíntìntín tí wọ́n sùpọ̀ mọ́ra wọn ṣìkìtì bí ẹni pé èso kan péré ni wọ́n, la ṣe pé igi yìí ní àgbáyùn ṣìkìtì. Nǹkan méjì ló fà á tí igi yìí fi ń damira. Àkọ́kọ́ lohun tá à ń pè ní àmú igi táwọn olóyìnbó mọ̀ sí dendrotelmata tí mo ti ṣàlàyé nínú fọ́nrán kan ìṣáájú. Tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà, ẹ kọ àgà 013 #013 sábàlá àríwísí. Tí odù yìí ò bá ṣiṣẹ́ lábala àríwísí, ẹ wo fọ́nrán àkọ́kọ́ tí mo fi sábàlá àríwísí tó ṣàlàyé ọ̀nà míì tẹ́ fi lè rí fọ́nrán náà. Àmú igi dendrotelmata ní ihò tó máa ń wà nínú igi látàrí pé igi náà jẹrà nínú. Ihò igi yìí láǹfààní láti pọn omi sínú látàrí òjò tàbí omi tó ń wá láti inú ilẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí igi àgbáyùn ṣìkìtì Dinosa ni pé orísun omi wà lábẹ́ ilẹ̀ tó wà. Tómi yìí bá ti pọ̀ lápọ̀jù ló máa ń gba inú ihò igi yìí jáde síta. Àsìkò òjò tómi máa ń pọ̀ nínú ilẹ̀ leléyìí máa ń ṣẹlẹ̀ sígi àgbáyùn ṣìkìtì Dinosa. Sẹ́yìn náà ti ríbi tígi ti ń damira rí. Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section.